Adúmáradán àwa o, adúmáradán àwa o, ìyá wa Grace Ẹlẹ́wìyí o. Kojúmọ́ bá ti mọ́ àṣebá Elédùmarè la fúfú gbò. Atọ́láṣẹ òde ọ̀run ò torí aláìsùnwọ̀n ṣe bárìṣà òde ọ̀run o. Ṣé rí ẹnì kò lẹ́dùmarè bá ti yọ́nú sí ẹnì kò bá ṣe lára irú yan lásán lásán lè ṣe lásán lásán límọ̀ ìdomi ẹnu. Olúwaṣeyẹmọ lóye mẹ́kùnmọ́dé ọ̀dọ́mọdé akéwìké fòun dágbẹ̀dù awi ayé Olúwaṣèyí àìmọ̀wí tiẹ̀ á jẹ́ onímọ̀gbẹ́mi lágbára kì mo fẹ́ kó lórí rẹ ọni ọnu yìí kìí ṣọjọ́ ìbí Mrs Muhammed Grace Olúwatóyìn onímọ̀ ìṣọjọ́ ìbí o. Ọdọọdún làìrórógbó, ọdọọdún làìráwùsà, ọdọọdún làìrọ́mọbì lórí àtẹ ìmọ̀ra bọ́jọ́ lọ́jọ́ lọ yòókù kì í mú jòkó lórí ọkọrin ọmọ aráyé àtẹnìyàn òbí ọmọọ̀rọ̀ ayé dànù o. Kètò òkìfẹ́ kan lọ́rùn kèṣekùn láṣẹ láṣẹ pé láyé rin èyí ní Olúwa èyí ẹ̀rí Olúwa ọmọrin ní Olúwa límọ̀ rán mi yá o. Ó fọ̀ kí mi káṣẹ ìhun wúrà iyebíye aláṣírí nfọ̀ ikú ọjọ́ ìbí òní o. Onítùfọ̀ kí mi kí n délé èèyàn àbárin lákúrẹ́ yín lọ́mọ Àkúrẹ́ kìí tún ṣàyàyàn lákúrẹ́ iye mi ìwọ lọ́mọ Àkúrẹ́ olóyè mẹ́kùn ọmọ amúdásílẹ̀ àmọ́gbẹ́ ẹnu túnú ṣe ọmọkùnrin Àkúrẹ́ tó kó ibọ̀ mọ́gàdà périn ọmọbìnrin Àkúrẹ́ tó jà ibọ̀ mùsùlùmí ló pẹ̀fọ̀n Àkúrẹ́ lọ́lọ́mọ méjì kan ìpèjèjì làlà àlàáṣe bẹ́ẹ̀ ọmọ òdomi ọmọ ayé ìṣàkúrẹ́kẹ́ mọ̀mọ́ làlà alátẹ̀rẹ́ nínú ọ̀kẹ́ iye rẹ̀ yèmí Àkúrẹ́ náà tíjọyè kan kó didi kéègbè ilé ò iye ọmọ ìwọ lọmọ lọ́jà Òṣòdì ànáyè ọlọ́jà Òṣòdì ànákòrú ọjà Òṣòdì náà rẹ̀ ọmọdé kan ràgbà èrè kọlà ibẹ̀ ní rìbọ̀rìbọ̀ ọmọ kìlọ̀gìlọ̀gì lọ́sọ̀dì náà tírù wẹ̀wà ara kan rà délé kòmí ọmọlọ́jà kan náà lọ́rìjọ́ ìgbà kan náà torí tagún àná mèsì ànáyè àná ti bọ́ bagún àlẹ́yìn odi káre olúwa mi máa sìn òwe mọ̀ yìí ṣàkúrẹ́ oko Àkúrẹ́ olóye mẹ́kù Àkúrẹ́ òye Àkúrẹ́.